Criminals that specializes in kidnapping in the what used to be the troublesome Akure North local government area, masquerading as hunters.
ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ ni mo kọ́kọ́ balẹ̀ sí ìpínlẹ̀ Ondo báyìí, níbi tí Èdùmàrè ti bá wa ṣe bẹ́ẹ̀ mọ́ àwọn oníṣẹ́ láabi. Ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ti tẹ àwọn Fúlàní ajínigbé nínú igbó tó ṣe bẹ́ẹ̀ farasin kò sí. Ìpínlẹ̀ Ondo náà ni mo sì wà báyìí. Níṣẹ́ ni àwọn òbí tí baálẹ̀ kan fipá bá ọmọ wọn ní àjọṣepọ̀, wọ́n béèrè fún ìdájọ́ òdodo lórí baálẹ̀ inú ìlú ọ̀hún nípínlẹ̀ Ondo náà ni. Lágbọn òṣèlú, Jonathan gan làwọn Haúsá fọ́ fún gẹ́gẹ́ bí olùdíje sí ipò ààrẹ wọn, kì í ṣe Peter Obi rárá o. Agbọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ló sọ èyí di mímọ̀. Kẹ́dùmàrè tún máa fún àwọn ọmọ ogun ilẹ̀ yìí, kó máa fún wọn ṣe, kó sì máa tì wọ́n lẹ́yìn. Kò dín ní àwọn ikọ̀ agbésùmọ̀mí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó tún ti ṣe bẹ́ẹ̀ dá lóró rán lọ sájò àrèmábọ̀ ní ìpínlẹ̀ Sokoto. Kàyéfì ńlá ni eléyìí o, ìpínlẹ̀ Kogi, pẹ̀lú bí ọmọ arákùnrin kan bó ṣe ṣe bẹ́ẹ̀ sá obìnrin abilékọ kan pa látàrí pé ó kọ̀ fún un láti ṣe bẹ́ẹ̀ fẹ́ ọmọbìnrin rẹ̀. Fídíò eléyìí tá a máa ṣe àfihàn ní ṣe àlàyé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tán bẹ ní orílẹ̀-èdè Libya, èyí tán ta àwọn ọmọ orílẹ̀-èdè yìí sóko ẹrú. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Akújú ojú ọjọ́ ṣe rí níbi tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ oníròyìn yín. Ẹ ti subscribe, ẹ má gbàgbé láti ṣe tẹ̀ ti ṣe náà ń kọ́ notification títan rẹ̀ ó ṣe kókó, torí bó bá ti balẹ̀ ẹ mọ̀ rí wa wò lájẹ́ ò balẹ̀ ni. Ẹ já mọ̀ ṣe bẹ́ẹ̀ sísọ lójú egun ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Mo nípínlẹ̀ Ondo òun ni mo kọ́kọ́ balẹ̀ sí ní bàgẹ́ báyìí, níbi tí ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo tó ti tẹ àwọn Fúlàní ajínigbé méjì ní inú igbó tán farasin kò sí. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo, eyín Akọgun Adétúnjì Adélẹ́yẹ, bó ṣe ṣe àlàyé ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Jímọ̀ ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí, lásìkò tí ó fi ọwọ́ òfin gbé àwọn ọ̀daràn afurasí méje ọ̀tọ̀ọ̀tọ̀, níbi tá a ti rí àwọn Fúlàní méjì tí wọ́n ní wọ́n jẹ́ ajínigbé ìtàn farasinko sí inú igbó kan tó bẹ ní ìta Ògbólú ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí àlàyé wọ́n sọ dímọ̀ wípé láti bí ọjọ́ 4 làwọn ti farasinko sí inú igbó kìjikìji ọ̀hún, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí àwọn ènìyàn tí wọ́n ti jí gbé, èyí tó ti béèrè owó ìtúsílẹ̀ lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn tó ń kawó ọ̀hún jẹ́ mílíọ̀nù lọ́nà 50 náírà, 50 million naira. Ṣùgbọ́n tá ní àwọn mọ̀lẹ́bí wọn ò tí ì sanwó ìtúsílẹ̀ ọ̀hún tí iṣẹ́ àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn tó fi yọ, tó sì ti fi páńpẹ́ òfin gbé àwọn afurasí ajínigbé Fúlàní darandaran méjèèjì ọ̀hún. Bákan náà ṣe ní àlàyé wípé àwọn ti rọ àwọn ènìyàn pé tán bá ti jí ènìyàn yín gbé, ẹ má tètè máa sanwó ìtúsílẹ̀ fún wọn, ẹ máa kàn sáwọn ẹ̀ṣọ́ aláàbò kán máa gbà wọ́n kalẹ̀ ṣáájú owó ìtúsílẹ̀ tẹ́wù tẹ́ bá fẹ́ máa san. Bákan náà, lára wọn méje tó jẹ́ afurasí ọ̀hún tọ́wọ́ tó bá ó ní àwọn tí wọ́n ṣe ní àlàyé pé wọ́n jí ohun ẹ̀rọ ayára bíi àṣá, bíi ẹ̀rọ ìbánisọ̀rọ̀, lápútọ̀pù àtàwọn nǹkan míì èyí tí owó rẹ̀ tó mọ ní ìwọ̀n déédéé 300 million naira, tí wọ́n sì jí láti ìpínlẹ̀ Èkó wọ inú ìpínlẹ̀ Ondo. Gbogbo wọn báyìí ó ní páńpẹ́ òfin náà ti fi gbé wọn. Bẹ́ẹ̀ náà ṣe ní àlàyé pé àwọn ènìyàn tí wọ́n jí gbé, èyí táwọn Fúlàní ọ̀hún gbé, wọ́n ti gbà wọ́n kalẹ̀. Àwọn Fúlàní àtàwọn ọ̀daràn tó kù wọ́n ń bẹ ní gbàgà àtìmọ́lé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìpínlẹ̀ Ondo òun náà ni mo sì wà, níbi tí ọwọ́ ti tẹ̀ baálé ilé kan èyí tó fipá bá ọmọ kékeré láṣepọ̀. Bẹ́ẹ̀ làwọn ẹbí ọmọdébìnrin ọ̀hún náà ń béèrè fún ìdájọ́ òdodo láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ ń pé àwọn ọlọ́pàá tí wọ́n jẹ́ ti agbègbè, àwọn ọlọ́pàá náà fi páńpẹ́ òfin gbé ẹni tó jẹ́ olórí agbègbè Láàgbá ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn ìpínlẹ̀ Ondo, eyín olóyè Adéníyì Ìfẹ́dayọ̀, lẹ́ni tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó gbé ọmọ ọdún 12 kan sí abẹ́, tó sì fi tìpátìkúùkù bá ọmọ ọdún 12 ọ̀hún láṣepọ̀ fún àkàkà ìmọye ọ̀sẹ̀ tí ọmọ ọ̀hún tó lò ní ilé rẹ̀. Nínú àlàyé tí ọmọ náà ètò ṣe, ó ní níṣe ni wọ́n fi ọ̀kadà gbé òun wá sí ilé baálé ọ̀hún, tó sì ti òun mọ́lé. Ògì lásán ó ní ó ń fún òun, èyún ẹ̀kọ́ mímu ó ní baálẹ̀ náà ó ní ó ń fún òun. Nígbà tí ó sì yá ni ó ṣe tí wọ́n kéde wípé òun ti sọnù, táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní wọ̀ òun káàkiri. Lẹ́yìn ọ̀sẹ̀ bíi mélòó kan, ó ní baálẹ̀ náà ló gbé òun àti ọlọ́kadà lọ sílùú Àkúrẹ́ tán jáun sí ẹ̀bá ọ̀nà. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá, Àyànládé Ọláyínká, ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà ó fi múlẹ̀. Bẹ́ẹ̀ náà sì ṣe náà lẹ̀ pé àwọn mọ̀lẹ́bí ọmọ ọ̀hún náà ti béèrè fún ìdájọ́ òdodo lórí ìṣẹ̀lẹ̀ tí ẹni tá a gbójú okùn lé tí kò jẹ́ ní àgbà tí ó ṣe bẹ́ẹ̀ tó wù yìí ní ìpínlẹ̀ Ondo. Lágbọn òṣèlú òní mo ṣe ní àlàáfíà bọ̀ báyìí. Goodluck Jonathan gan làwọn Haúsá lọ náà fọ́ fún jùlọ gẹ́gẹ́ bí olùdíje sí ipò ààrẹ, kì í ṣe Peter Obi rárá o. Agbọ̀jẹ̀nu ẹgbẹ́ òṣèlú PDP ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, Umaru Sani, ti ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ó ní ó mà sí sọ lójú ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú móhùnmáwòrán Trust TV ní ọjọ́ Ẹtì tí ń ṣe ọjọ́ Jímọ̀ tá a lò sẹ́yìn yìí. Nígbà tí ó máa ṣe àlàyé, ó ní láàrin Goodluck Jonathan àti Peter Obi ní ilẹ̀ Haúsá, ṣé ká mọ́ parọ́ tanra wa? Ó ní àwọn Haúsá wọ́n sì fi ìfẹ́ àtàtìlẹ́yìn wọn hàn sí Goodluck Jonathan tó bá ṣe bẹ́ẹ̀ jáde láti du ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú yòówù lọ́dún 2027. Ó nítorí wípé Goodluck Jonathan yìí, ó ní òfin ti dè pé kò lè ṣe ju ọdún 4 lọ, sáà kan sí i, látàrí pé ó ti ṣe sáà kan sẹ́yìn ní inú ìtàn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwa lè fi wé ti Peter Obi ètò ìṣe pé lérí lásán, ó ní ó kàn mú wa àwọn ènìyàn wọn ti rí ìṣèjọba Goodluck Jonathan rí ṣáájú àsìkò yìí. Ó ní fún ìdí èyí, àwọn Haúsá lókè ọ̀yà lọ́hùn-ún wọ́n gba ti Jonathan ju ti Peter Obi lọ o. Èdùmàrè tún máa fún àwọn ọmọ ogun ilẹ̀ yìí, kó máa fún ẹṣẹ pọ̀ sí máa tì wọ́n lẹ́yìn o. Kò dín ní mẹ́ta lára àwọn ikọ̀ agbésùmọ̀mí tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó ti ṣe bẹ́ẹ̀ dá lóró ní ìpínlẹ̀ Sokoto. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Fansan Yamma, òní wọ́n mà tó ti ṣiṣẹ́ takuntakun bí ìṣe wọn pẹ̀lú wọn ṣe ṣe bẹ́ẹ̀ fi ìbọn já okùn ẹ̀mí àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba ìbílẹ̀ Sabon Birni ní ìpínlẹ̀ Sokoto ní ọjọ́ 25 oṣù keje ọdún tá a wọ̀ yìí, láàrin ìlú méjì tó pè ní Malamawa àti Mazau ní ìjọba ìbílẹ̀ Tìsàmáyé àti Mailale ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn ọ̀daràn adigun, àwọn ọ̀daràn agbésùmọ̀mí mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ó ní Kachala Nagoma, Gurumu àti Aliyaru Darbiya. Ètò wọn ṣe ní àlẹ́ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ti jingiri nínú ìwà ìgbésùmọ̀mí ṣíṣe àti wàhálà ìpànìyàn àti ìjínigbé lásìkò tí wọ́n fẹ́ lọ́ọ́ rí gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí tí wọ́n jí gbé àti owó orí tìpátìkúùkù tányàn lé àwọn ènìyàn tó jẹ́ ti agbègbè Mazau yìí tányàn lé wọn lọ́rùn. Ó ní àwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí náà ṣínà ìbọn bolẹ̀ bò wọ́n, táwọn mẹ́tẹ̀ẹ̀ta ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà ìbọn AK-47 ó ní wọ́n bá ní ọwọ́ wọn àtàkàkàmọye ọta ìbọn ọ̀hún, gẹ́gẹ́ bí àlàyé tí Zagazola Makama tó fi sójú òpó ayélujára X rẹ̀. Kàyéfì ńlá òun lélẹ́yìí ò ní ìpínlẹ̀ Kogi ní ìṣẹ̀lẹ̀ láabi náà ti ṣẹlẹ̀ pẹ̀lú bí arákùnrin kan ṣe ṣe bẹ́ẹ̀ sá abilékọ kan pa látàrí pé ó kọ̀ fún un láti fẹ́ ọmọ bíbí inú rẹ̀. Agbègbè tó pè ní Ọ̀la ní ìjọba ìbílẹ̀ Ọ̀màlà ní ìpínlẹ̀ Kogi ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe ṣe náà lè pe arákùnrin tẹ̀ ń wò lójú móhùnmáwòrán yìí torúkọ rẹ̀ ń jẹ́ Yayu Musa, ó ní ó ṣekú pa abilékọ ẹni 50 ọdún ètò pé orúkọ tiẹ̀ ní Atayi Abudu, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà lè pé lọ́jọ́ 25 nínú oṣù tá a wà nínú rẹ̀ yìí ní nǹkan bí dédé aago 8 alẹ́ ní ìṣẹ̀lẹ̀ láabi náà ó ní ó ṣẹlẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe ṣe náà lè pé arákùnrin Yayu Musa yìí, ó ní ó fẹ́ fẹ́ ọmọ abilékọ ọ̀hún, ṣùgbọ́n tán ní abilékọ náà ó kọ̀ fún láti fẹ́ ọmọ rẹ̀ obìnrin, èyí tó sì ní ó rán ro rẹ̀ sínú. Láìpẹ́ láì jìnnà, ó ní wọ́n ní ó pe arábìnrin òun wípé àwọn olè wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ja olè ní inú oko rẹ̀, èyí tó fi tan arábìnrin ọ̀hún wọ inú oko, ó sì ṣe bẹ́ẹ̀ dún ní ọrùn gẹ́gẹ́ bí ìgbà tí à ń dú ajá fún Ògún ni. Báyìí ni ó sì ṣekú pa ìyá abilékọ ọ̀hún. Wàyí o, ọwọ́ àwọn agbófinró ó ti tẹ̀ báyìí, tó sì ti ń káwọ́ pẹ̀yìn rojọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí. Níṣẹ́ náà ni wọ́n gbé lọ sí ilé ẹjọ́ tí ó sì gbàdájọ́ òdodo lórí ẹ̀sùn ìṣekúpànìyàn. Fídíò eléyìí táwọn ṣe àfihàn rẹ̀ táfi máa ṣe ẹnu wá dédé síbi fún ti àsìkò yìí, ó ní ó ń ṣe àfihàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń ta àwọn ọmọ sí owó ẹrú ní orílẹ̀-èdè Libya. Gẹ́gẹ́ bá ṣe bá fídíò ọ̀hún pàdé níbi tí a ti ṣe àfihàn rẹ̀, tẹ́yìn náà tẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún bó ṣe ṣẹlẹ̀ gangan, pẹ̀lú bá ṣe ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tán fi orílẹ̀-èdè Libya ṣe àtìpó, ó ní wọ́n wu ìwà náà tán ta àwọn ọmọ ní owó tasọrẹ láti fi wọ́n ṣe òwò ẹrú. Ọ̀gọ̀rọ̀ fídíò, ọ̀gọ̀rọ̀ àwòrán tẹ̀ ń wò lójú mọ́ọ̀máwòrán ó ní ṣe àfihàn àwọn ènìyàn tọ́rọ̀ ọ̀hún kàn àtàwọn tí orí kò yọ tí wọ́n tà sóko ẹrú ọ̀hún. Ẹ já mú fídíò náà wọní láti ọ̀dọ̀ ọlọ́wọ́ idán wa káwọn fi kíra wa pé ó dìgbà fún ti àsìkò yìí, á tún padà bọ̀ fún wa ní ìròyìn míì láìpẹ́.
Ọkọ àǹtí mi ń pe àwọn ní iye báyìí ni àwọn fẹ́ ṣe ìwádìí pé òkè kò sí wàhálà, pé tó bá ti dọ̀la kí n máa bọ́ kóun ṣàmárí nǹkan tí òun fẹ́ pé owó lé. Ìgbà tí ó wá dilẹ̀ mọ́ tá a dìde, wọ́n jí mi lójú ń pé àwọn gẹ̀rẹ́ sọ́kọ̀ tí wàá tẹ̀gbàtà àwọn méjì mọ̀ ni wọn. Ọkọ àǹtí mi yẹn tán lọ́mọ yẹn dáná wá bí pé à, but na two person na one you talk, na there be two wey dey come. Ìgbà tó wá wá sọ yìí pé ẹ ń pé àwọn méjì yẹn náà.
Tí wọ́n kó méjì fún mi.
No, owó méjèèjì náà wọ́n padà kọ fún wọn. Alákọ̀ọ́kọ́ yẹn wọ́n ṣe ní two, ẹ mọ̀ pé òun ni.
Ta ló gba gbogbo owó yẹn?
Òun náà ni.
Èló gbogbo owó tó bàbá yẹn?
Three kìíní ni.
3 9.
3 5.
Make talk na please.
3,000 ni.
3 9 3,000.
No, no be three.
The money wey you give me, abi?
Brother, na me.
Dúró, èló la wọ́n ta ọmọ kọ̀ọ̀kan?
Ọmọ kan alákọ̀ọ́kọ́ tí mo send fọ́tò ẹ̀, wọ́n kó 2,000 lẹ̀ fún mi.
Ok, dẹ́lẹ́kejì kan.
Ẹlẹ́ẹ̀kejì wọ́n fún mi 1,000.
Ó jẹ́ three.
Ah.
Ẹ.
Láì ṣe ẹran.
Ó jẹ́ 3,000.
Bàbá, báwo ló ṣe wọ́n ṣe wá jẹ́ 3,900?
Bí mo ṣe lè ṣe, mo ti 3,000 nínú 3,000, ó ní kí yán dẹ̀ ní owó tẹ́kisì.
Brother, I take the 3,009.
Matter wey I send the picture for you, they do 25, say na 2,500.
For one person.
For that black one.
ALF Yorùbá TV.